Ẹ wojú àwọn adigunjalè tó ń yọ wọ́n lẹ́nu lẹ́kọ̀ọ́. Mẹ́fà ni wọ́n, géńdé sì ni wọ́n. Ọjọ́ orí wọn kò ju àárín ọdún 18 sí 25 péré lọ. Àmọ́ iṣẹ́ kan náà ló pa wọ́n pọ̀, iṣẹ́ adigunjalè ni wọ́n ń ṣe. Iṣẹ́ náà sì ti sọ wọ́n dèrò àhámọ́ ọlọ́pàá nígbà tọ́wọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n níbùbá wọn lẹ́kọ̀ọ́. Orúkọ àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni Emmanuel Chukwuemeka, ẹni ọdún 21, Innocent Chukwuebuka, ẹni ọdún 24, Isa Umaru, ẹni ọdún 21, Emmanuel Ita, ẹni ọdún 19. Ọláìtàn Àyìndé lọ́jọ́ orí ẹ̀ kéré jù láàrin wọn, ọmọ ọdún 18 péré ni, nígbà tí èyí tó dàgbà jù, Moshood Àyìndé, jẹ́ ẹni ọdún 25. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, tó fìṣẹ̀lẹ̀ yìí tó Aláròye létí nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí wa lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù kẹta yìí, sọ pé mẹ́fà làwọn afurasí náà, ṣùgbọ́n ikọ̀ adigunjalè méjì ni wọ́n, mẹ́ta mẹ́ta ni wọ́n ń jáde lọ́jọ́ tí wọ́n bá fẹ́ lọ ṣaráàlú ní ṣùtá. Ó ní àwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́kólóhunkígbe yìí ti jẹ́wọ́ fáwọn agbófinró pé agbègbè Ajégúnlẹ̀ ní ikọ̀ àkọ́kọ́ ti ń jalè, nígbà tí igun kejì yan agbègbè Alábàáràgó láàyò láti máa paráàlú lẹ́kún ní tiwọn. Ó ní àwọn aráàlú kan tí wọ́n ti ń ṣọ́ wọn, tí wọ́n sì mọ̀ pé ìrìn wọn kò mọ́, ni wọ́n ta àwọn lólobó. Èyí ló mú káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fọ́n káságbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣà wọ́n lọ́kọ̀ọ̀kan. Hundeyin ní fúnra wọn ni wọ́n ń júwe àwọn ẹlẹgbẹ́ wọn yòókù àti ibi tí wọ́n fi ṣe ibùba tí wọ́n fi rí wọn mú káàkiri. Lára nǹkan tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ní ọ̀kadà TVS kan tí kò ní nọ́ńbà lára, kò sì níwèé, ìbọn àgbélẹ̀rọ kan, fóònù Infinix Note 7 kan, fóònù iPhone kan, oògùn abẹnugọ̀ńgọ̀ tí wọ́n so mọ́ra àti egbòogi olóró tí wọ́n fura pé igbó ni. Hundeyin ní àwọn ti fi ṣẹlẹ̀ yìí tó kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Ìdòwú Owóhùnwá létí, ó sì ti ní káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ túbọ̀ tẹ àwọn afurasí yìí nínú dáadáa kí wọ́n ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí wọn. Àkàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà ni wọ́n wà báyìí ní Pàǹtí, Yábà. Ibẹ̀ ni wọn yóò gbà délé ẹjọ́ láìpẹ́, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.